Ẹ kú dédé wòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Ihun tí mo fẹ́ sọ lénìí, ọ̀rọ̀ lórí ẹlẹgbẹ́ ọmọ ni. Ọ̀rọ̀ dẹ̀ ló mú mo kó mo rò wá, torí mo máa ń sọ fún yín pé ayé yìí jìn, ká máa wá ìmọ̀ nínú ayé yìí. Ọ̀rọ̀ tó mú mo kó mo rò wá ni ìkan nínú àwọn ọmọ tó ń tẹ̀lé mi. Nígbà tí mo rí àwọn nǹkan kan lára ẹ̀, mo wá sọ fún un, ó wá confirm ẹ̀. Òun ló wá fẹ́ jẹ́ kí n sọ kínní. Kí ni mo dẹ̀ fẹ́ sọ ni wípé tó bá ní ọmọ jẹ́ ọmọ ẹlẹgbẹ́, gbogbo ẹ̀yin tẹ́ máa ń lọ síbì kan tó máa ná ń di ẹrù ẹlẹgbẹ́ fún yín, àbí wọ́n ń nà yín pé kẹ́ lè kúrò nínú ẹgbẹ́ kinní kan kinní kan, kẹ́ tó allow anybody láti du ẹrù ẹlẹgbẹ́ fún yín, ẹ kọ́kọ́ lọ mọ irú ẹgbẹ́ tẹ́ ní. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ẹgbẹ́ tí èèyàn bá ní, ẹgbẹ́ tó máa ń fa ire wá báyàn ni, ẹgbẹ́ tó máa ń dúró tìyàn, tó máa ń báyàn jagun ni. Àfi ẹni tí ò bá mọ̀ pé, tí ò bá ní àkíyèsí irú ẹgbẹ́ yẹn débi pé ó mọ bó ṣe máa máa ṣe àkẹ́ẹ̀kẹ́, bó ṣe máa máa appease àwọn ẹgbẹ́, bó ṣe máa máa kẹ́ àwọn ẹgbẹ́. Tó bá wá jáde, tó bá ní wọ́n ń di ẹrù ẹgbẹ́ fún ẹ, wọ́n ń lu ẹ kìnnìkan kìnnìkan, kò ń ṣe gbogbo ẹgbẹ́. Kọ́kọ́ mọ̀, kọ́kọ́ establish irú ẹrù tí wọ́n ń dì fún ẹ, pé ṣé ẹrù láti appease àwọn ẹgbẹ́ ẹ ni, àbí ẹrù láti lé àwọn ẹgbẹ́ ẹ sá lẹ́yìn ẹ? Torí ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ti di ẹrù ẹgbẹ́ fún, ni wọ́n ti fi ipá mú kúrò nínú ẹgbẹ́ tí ayé ẹ̀ ti bàjẹ́. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, àwọn ẹgbẹ́ yìí máa ń dúró bíi blessing, wọ́n máa ń dúró bíi àṣeyọrí fúnyàn, ṣùgbọ́n tó bá ti di ẹrù láti lé wọn sá, orí burúkú bẹ̀rẹ̀ sí ní ṣe ẹni tí wọ́n di ẹrù fún. Kọ́kọ́ establish pé irú ẹrù wo náà fẹ́ dì fún ẹ tó bá náà di ẹrù ẹgbẹ́ fún ẹ. Àwọn tí wọ́n di ẹrù fún, tí wọ́n ń lù wọ́n, kọ́kọ́ lọ wádìí kí ni reason láti lù ẹ́ kúrò nínú ẹgbẹ́ ẹ. Torí ọ̀pọ̀lọpọ̀ ìgbà, àwọn ẹgbẹ́ yìí, blessing náà máa ń jẹ́. Tó bá appease wọn, tó bá ṣe nǹkan, tó bá fún wọn ní ẹ̀tọ́ wọn, wọ́n á máa ṣọ́ ẹ, wọ́n á máa kẹ́ ẹ, wọ́n á máa bùkún ẹ, àpò ẹ ò ní gbẹ, wọ́n á kọjú ìjà sí ẹni tó bá kọjú ìjà sí ẹ. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà tẹ́ bá lọ sí ibi ẹ̀ẹ́dẹ̀rí pé àwọn church náà máa ń sábà ṣe, kò sí ẹni tó bá ń ṣẹ̀ṣẹ̀ ṣe kan tó máa ní kán dìdì lu àwọn èèyàn kúrò nínú ẹgbẹ́, nítorí in tí àwọn èèyàn máa ń rí, táwọn tó ń rí ní church máa ń rí lórí pé èèyàn lẹ́gbẹ́ ni wípé the other side, the bad side of the ẹgbẹ́. And the bad side of the ẹgbẹ́, wọn kì í tètè strike. Wọ́n máa ń dúró bí aláàbò àti bí angel fún ẹni. Wọ́n máa ń dúró láti support ẹ, láti guide ẹ, but the moment tó bá ti ní wọ́n lù wọ́n padà lẹ́yìn ẹ, orí burúkú ibẹ̀ ní ìbẹ̀rẹ̀ orí burúkú nínú ayé ẹlòmíì. Ẹlòmíì dẹ̀kẹ̀rẹ́, wọ́n lè máa rí pé àwọn ẹgbẹ́ tó ní wọn, àwọn yẹn ló ń block ẹ, ló ń ṣàìdá. Of course, ẹgbẹ́ ẹ máa ṣàìdá fún ẹ, á block ẹ tó bá appease wọn. Ẹgbẹ́ máa block ẹ tó bá fún wọn ní nǹkan tó yẹ kó fún wọn. Wọ́n lè má jẹ́ kó rọ́nà lọ, kó rí tiẹ̀ ṣe. Wọ́n lè má jẹ́ kó rílé ọkọ̀ kan gbé. But tó bá jáde, ibi tó ti block ẹ làwọn tó ń rí màmá rí. Wọn ò ní rí wípé ìwọ go ò fún wọn lẹ́tọ̀ọ́ wọn náà ṣe ń ṣe àtakò fún ẹ. Ẹni ẹgbẹ́ tí èèyàn bá ní, ó yẹ kó jẹ́ blessing fún ẹni, provided tó bá mọ àsìkò tó máa appease wọn. Ọ̀pọ̀lọpọ̀ náà ti fi agídí mú kúrò nínú ẹgbẹ́ táyé ẹ̀ ti bàjẹ́. Ọ̀pọ̀lọpọ̀ náà ti di ẹrù ẹgbẹ́ fún, tó yẹ pé ẹrù ẹgbẹ́ tó yẹ kó dì fún, ìpèsè náà yẹ kó dì fún láti túbà àwọn ẹgbẹ́, ṣùgbọ́n tó di ẹrù ẹgbẹ́ láti lé àwọn ẹgbẹ́ kúrò. Wọ́n bá ṣe dẹ̀jẹ̀ lé kúrò lẹ́yìn ẹ̀ báyìí, wọ́n lé oore kúrò, wọ́n lé àlùbáríkà, wọ́n lé àánú, wọ́n lé ojú rere, wọ́n lé ẹ̀ súrà tó da kúrò lẹ́gbẹ̀ẹ́ ni. Ẹ ní láti lọ mọ ìjìnlẹ̀ inú ayé yìí. Ọ̀rọ̀ ló bá mo kó mo rò wá. Nígbà tí èmi àti ọmọ yẹn máa sọ̀rọ̀ tán, ó láti máa sọ fún mi pé chọ́ọ̀chì tóun lọ náà ti ti ọwọ́ bọ inú àwọn nǹkan kan bẹ́ẹ̀ yẹn, pé òun jẹ ìyà under the pretense pé wọ́n fẹ́ lé àwọn ẹgbẹ́ kúrò. Kò dẹ́ ń ṣerú ọmọ yẹn, ò ń ṣerú ọmọ tó yẹ kó lé ẹgbẹ́ dànù lára ẹ̀. Ó yẹ kó appease fún àwọn ẹgbẹ́ ẹ̀ ni. So kò ń ṣe gbogbo ẹgbẹ́. Kódà ọ̀pọ̀lọpọ̀ ẹgbẹ́ gan, wọn kì í dú kó tó lè máa da ẹni tó ń bá ṣe láàmú.
Bóyá kò fún wọn ní nǹkan tó yẹ kó fún wọn, kò appease wọn ni. Ọlọ́run dá, ó dá àṣà yẹn mọ́ Yorùbá. Àwọn òyìnbó gan lẹ́gbẹ́, wọ́n ṣà ń ṣe Halloween nínú kinní bíbà, wọ́n celebrate àjẹ́. Tó bá jẹ́ eléré ọmọ àbí tó jẹ́gbẹ́, tí o bá ti appease wọn, ó ṣe wọ́n máa stand bí àlùbáríkà àti blessing fún ẹni bẹ́ẹ̀. Tó o bá ti fún wọn ní nǹkan tó ń fún wọn, tó dẹ̀ ń gbáyé ṣe rere, tó dé wá rò bóyá agbára ẹ ló tó bẹ́ẹ̀, wọ́n máa fi dààmú ẹ, tó fi pé wọ́n máa lọ wọ́n ní ẹgbẹ́ ẹ̀ ń dààmú ẹ. Èyí tó máa fi fún wọn lóúnjẹ wọn kán lè jẹ́ kí ọ̀nà ẹ là, wọ́n wá máa ní wọ́n ń lé wọn kúrò lẹ́yìn ẹ. Kàkà kéwé àgbẹ̀ káyé kára máa tù ẹ́, ara bẹ̀rẹ̀ sí ní ní ẹ sí, nítorí nǹkan tí ó wà tó yẹ kó jẹ́ bíi súrà ìbùkún àti ìlànà fún ẹ, wọ́n ti bẹ́ẹ̀ fi màrìwò ọ̀pẹ, wọ́n ti bẹ́ẹ̀ fi oríṣiríṣi nǹkan tó yẹ kó fi lé, wọ́n ti bẹ́ẹ̀ fi lé. Wàrà sí wọn dẹ̀ kò sẹ́ẹ̀ ní nǹkan kan tó fẹ́ gbà lọ́wọ́ ẹ ju pé bóyá kò kọ̀ tí ẹ ra bisikíìtì, kò kọ̀ tí ẹ fún wọn ní nǹkan, kó ṣáà máa kó fi ìpinnu yẹn sínú pé àwọn ẹgbẹ́ mi. Ẹ̀yin èèyàn, kì í ṣe gbogbo ẹgbẹ́ ni wọ́n máa ń lé lára èèyàn. Kì í ṣe gbogbo ẹgbẹ́ ni wọ́n máa ń kó màrìwò àbí fi kinní nàyàn pé kó jáde nínú ẹgbẹ́. Ẹlòmíì, wọ́n bá ti lé ẹgbẹ́, instead of wọ́n appease ẹgbẹ́, tí wọ́n bá yọ kúrò nínú ẹgbẹ́, ayé ẹ̀ máa bàjẹ́, ọ̀nà ẹ̀ máa dí, kò ní rọ́nà lọ mọ́, kò dẹ̀ ní mọ̀ wípé iṣẹ́ pé wọ́n yọ kúrò nínú ẹgbẹ́ ẹ̀ ló bà ayé òun jẹ́. Torí ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, àwọn ẹgbẹ́ yẹn, blessing náà máa ń jẹ́, but àti appease sí wọn òun ni ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀, tó fi máa ń dàbí pé wọ́n máa ń dúró bí ẹni tó ń dà ẹ́ láàmú. Ó yẹ kó ṣọ́ ẹni, ó yẹ kó protect ẹni, ó yẹ ẹni tó bá ń gbógun tì ẹ́, ó yẹ kó bẹ́ẹ̀ gbógun tì í ni kí ayé wọn má rojú. Ṣùgbọ́n tó o bá ti mọ bó ṣe ń appease fún wọn náà, máa dàbí ni pé ògbó ibi tó bá lọ, wọn láwọn ló ń dẹ̀ ẹ́ láàmú. Ọ̀pọ̀lọpọ̀ wọn ò dẹ̀ nímọ̀ pé ó yẹ kó appease wọn ni. Wọ́n bá ní wọ́n dẹrù ẹgbẹ́ láti tú yín ká, ayé onítọ̀hún bá bàjẹ́. Ẹ lọ mọ òye ayé yìí. Ọ̀pọ̀lọpọ̀ ló lójú, ṣùgbọ́n tí wọn ò ríran, ojú inú ti fọ́. Ọ̀pọ̀lọpọ̀ kàn ṣe yànyànyànyà. Òun ló máa ń dàbẹ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ ò kí ń mọ̀ pé kì í ṣe gbogbo èèyàn lèèyàn máa ń face. Torí ìgbà míì wàá face yẹn, wàá rí pé ayé ẹ̀ bẹ̀rẹ̀ sí ní dàrú, wàá rí pé o bẹ̀rẹ̀ sí ní Ọlọ́run bẹ̀rẹ̀ sí ní kọ̀ dí àìmọ̀ ṣe sí ẹ. Torí ẹni tó bá wà tó wọ́n appease ẹgbẹ́, tó bá kọjú ìjà sí, wọ́n á kọjú ìjà sí ẹ. That's the truth. So ọ̀rọ̀ tèmi àtọmọ mi kan sọ, òun ló ní kí n wá educate ọ̀pọ̀lọpọ̀ èyí tẹ máa ń lọ tó máa lé ẹlẹ́gbẹ́, ẹ fẹ́ dẹrù ẹgbẹ́, fẹ́ yọ yín kúrò. Ẹ kọ́kọ́ lọ wá, ẹ kọ́kọ́ mọ̀ bóyá yíyọ yẹn, ṣé wọ́n fẹ́ appease ni àbí wọ́n fẹ́ fà yín kúrò. Torí ńgbà mi tó bá yọ yín kúrò, ayé yín lè bàjẹ́. Èyí ni mo mú wá fún yín o. Shabarikolo.com, ẹ lọ register bẹ́ẹ̀.